Láti kékeré mo kàn ti máa ń sọ fọ́lọ́run pé mo fẹ́ kàwé débi, mo fẹ́ débi final tó jẹ́ pé anybody gan lè sọ̀rọ̀ sí mi pé mọ́yìn mi ò kàwé, èmi fẹ́ kàwé dojú ẹ̀. Ọlọ́run ràn mí lọ́wọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́. Ìlú wa ò fi bẹ́ẹ̀ fóbìnrin ní àyè lọ títí. Ẹ̀yin náà wo bàbá wa late Fẹlá Aníkúlápó Kútì, àwọn obìnrin tó ń bá a jó, àwọn ọkùnrin míì yẹra fún. Àwọn ọkùnrin náà ní problem ìlú wa yìí.
Àwọn ni.
Àwọn náà yẹra fún wọn tó fi lè máa jó fún Fẹlá pẹ̀lú miniskirt, àlè fẹ́ ayé ti tag wọn, bàbá ti kọ̀ wọ́n. Bàbá dẹ̀ wò pé wá ẹ̀ lé waste ẹ̀jẹ̀ àṣẹ wedding fún gbogbo yín nígbà kan náà. Lóyún bá lówó sí fẹ́ lọ ṣe BBL ni èmi náà fẹ́ pé nǹkan bọ́ ta.
BBL yẹn, Big Brother.
Kí lẹ rí?
Big Brother.
BBL gbé àwọn tó jẹ́ pé Ọlọ́rọ̀ lọ́wọ́ lẹ́kẹ́ bóyá ibẹ̀ yẹn ò fi bẹ́ẹ̀ yọ.
Kò kún tó.
Àwa kò Tẹ̀ǹtẹ̀ yìí yẹn náà ó ní ìdìrànlọ́wọ́.
Máa push ẹ̀. Ọjọ́ ẹ̀yìn yẹn náà lè dáa.
Tó ti yẹn tó yẹ pé tá a bá wá gbọ́ta báyìí, ah, wọ́n á dà pé wọ́n á sàlẹ̀ téèpù àárín gbogbo yòókù.
Láì ṣe Johnny Bravo.
We have to act more movies or stage plays to give awareness during inter-house sports. When we go, we are not going to just show off and dance. We are going to also educate, That be careful.
Educate.
Mama George is saying, ha, they will move your machine gun.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Ó yá o, ká gbé lárugẹ o, Oyinmomo. Àlejò wa ti wà níkàlẹ̀, Oyinmomo. Ó yá, ẹ bá wa ká lọ, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, àti ìlọ jìnnà rárá, ẹ rí i pé mi gan mo kàn smile, mo kàn blush nítorí kò easy. Ah!
May God bless you, Baba Elesho. I really want to say a big thank you to you too for your encouragements while I was growing up. Baba Elesho ńgbà yẹn náà, ọ̀rẹ́ àwọn people iná jọ máa ń ṣe ọ̀rẹ́ ńgbà yẹn. And ìgbà tí mo ṣe birthday mi, 16th birthday, gbogbo àdúgbò kún torí Bàbá Ẹlẹ́ṣọ̀ wá sí ilé wa pẹ̀lú late Pa Kasumu pẹ̀lú àwọn actors. Wọ́n tóra wọn jọ pé àwọn fẹ́ lọ dun ọmọ kékeré yẹn nínú, ọmọ tó bẹ yẹn. But ìgbà tí bàbá tó máa wá fún party yẹn, Bàbá Ẹlẹ́ṣọ̀ ń rè nínú fíìmù kan báyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́dún yẹn. So bó ṣe dádúgbò wa báyìí, gbogbo àdúgbò kún ni mummy mi ń gbọ̀n, because mummy ní mo máa mark birthday ẹ̀ fún ẹ náà sọ. Wọ́n dẹ̀ ti ra cabin biscuit, family biscuit yẹn, wọ́n ra pálí mẹ́ta, wọ́n ti ra minerals oríṣiríṣi, wọ́n ti gbé table kékeré sí ìta, wọ́n ti gbé cake kékeré sáàrin, wọ́n ti to àwọn drink yẹn báyìí. Tó ti yé yín pé Bẹ́ẹ̀ ni, lẹ́kùlé ilé wa, gbogbo èèyàn kan ṣe ẹ ní ṣe birthday, ẹ ní ṣe birthday.
Conventional setting wa tẹ́lẹ̀.
Mọ́ mi ti ṣe puff puff. Nígbà táwọn bàbá aláràn, èmi dẹ̀ lọ sọ fún wọn pé mọ́ èmi fẹ́ ṣe birthday fún mi, wọ́n dẹ̀ lọ pé máa ya picture fún mi. Bàbá aláràn àti gbogbo àwọn actors yẹn bá dé, kí ná dé fún? Ẹ rò pé ọba ló ń gbébi ilé wa. Gbogbo àdúgbò bá kún, ariwo bá sọ, ibo ló ti mọ̀ wọ́n rí? Ibo ló ti rìn kọlù wọ́n? Ibo ló ti pàdé? Ah, gbogbo àdúgbò ni mọ́ mi ń gbọ̀n pé mi mọ̀ tó ti pàdé wọn, mi mọ̀ bó ṣe, èmi kò bẹ anybody sọ̀rọ̀, mi mọ̀ bí làwọn bàbá alárọ̀ náà ń kẹ́ everybody, ẹ ṣé o, ọmọ wa ni o, mo máa gba iye o.
Ẹ pé mi gan ṣe ń blush pé mo lè imagine.
má Lọ́dún yẹn, nọ́mbà tí bàbá Tinubu fi win election kò tó nọ́mbà tí mo ní lọ́dún yẹn, fans tí mo ní láì ṣe So gbogbo ògo yẹn ó burúkọ tó gbogbo àdúgbò wa.
Ó gbéra.
Then tí n bá dẹ̀ ti wá wá sí Fádèyí again láti ilé wa ń gbà ẹ̀kọ́, mo ti wá lọ ń gbé pẹ̀lú mummy ní Ìjú díẹ̀díẹ̀. Tí n bá dẹ̀ ti wá sí Fádèyí, ọ̀dọ̀ àwọn àgbàlagbà yìí ni mo máa jókòó sí. So mo ti rí àwọn àṣà fíìmù yẹn láti kékeré, mo ti máa ń wò wọ́n. Wọn ò dẹ̀ kí ń ṣe mí bíi pé, ah, wọ́n máa ń ṣe mí bíi pé kinní yẹn clear sí wọn. Ẹ mọ̀ kí later lára sọ fún ẹ pé, Helen, sórí báyìí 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 níṣẹ́ fíìmù yẹn o, wọ́n ṣe máa ń ṣe lélẹ̀ tí wọ́n náà wá fẹ́ ṣí video cassette company Because ó ní video cassette kí n tọ́ ẹ̀kọ́ máa ti ń yá tape tape oní black yẹn wọ́n ti máa ń yá.
Tape, video club láyé ìgbà yẹn.
Gbà tó yá, wọ́n sọ ọ́ di oní CD, gbogbo wọn náà tún yí sí oní CD.
Àtúbágbà yìí.
So I studied those period, and àwọn àgbàlagbà tán wà pẹ̀lú mi gbà yẹn, many of them that are still alive náà, Olúwa ò ṣí wọn lẹ́yìn mi, so wọ́n sì máa kọ́ ẹ pé ṣe báyìí.
Ẹ̀yin náà dẹ̀ ṣe ìṣọmọlúàbí.
Ṣe báyìí. Mo dẹ̀ ní ìṣọmọlúwàbí, Olúwa fi wọ́n ṣe ẹ̀bùn fún mi. Èèyàn míì wà tó jẹ́ pé ẹ̀bùn náà jẹ́ sí ẹ. Àwọn èèyàn míì wà, calculation, calculative movement náà bá dọ́dọ̀ ẹ̀, wọ́n calculate ẹ ni. So àwọn wo ni tiẹ̀? Àwọn tiẹ̀ ò bẹ́ẹ̀ dúpọ̀ ṣe fíìmù ò fà wọ́n sí, wọn tiẹ̀ ráyè ẹ̀, wọ́n á tún rí fíìmù ẹ̀gbọ́n, wọ́n á tún pè ẹ́ pé a máa rí bó ti ṣe fíìmù, ìwọ náà ti shoot, ẹ̀yin àtàwọn wo lẹ kóra yín jọ?
post ẹ̀
Wọ́n wò pé ọmọ kékeré yìí náà má ti sọ pé ẹ kóra yín jọ, kò ṣe nǹkan burúkú sọ́kàn wọn. Ṣé bọ́ ọmọ bàbá ẹlẹ́ṣọ̀ náà sì ló ti wá dàgbà, tóun náà tún ṣe
Skit.
Do you understand? Òun náà ti dàgbà. Ìgbà àtòkòkò ní gbogbo nǹkan. Àwọn wo lọ́lọ́run fi ṣẹ̀bùn fún ẹ tó jẹ́ pé ó dáa kò dáa, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ ara yín yíra yín. So àwọn mentors mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Church yẹn náà ràn mí lọ́wọ́ because ìwà wọn ni mo rí, mo dẹ̀ wò pé mo fẹ́ dà báyìí, mo fẹ́ rí báyìí.
Direct àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe. Àwọn wo ló wà ládùúgbò tí o fẹ́? Ọmọ mi kò ṣe pé wọ́n kọ́ ọmọ pé ó máa dánmọ̀ ta, ó lè jẹ́ pé sẹ́kùbí tó wà, ó kọ̀ wò pé, ah, bọ̀dá Lẹ́kan.
Ǹdẹ̀ láì bọ̀dá Lẹ́kan, mo kó wọn jẹ, wọ́n ṣe máa ń sọ̀rọ̀ rẹ̀.
No, bọ̀dá Lẹ́kan kì í díje lórí ṣá, wọ́n máa ń wà ń ṣá ni, wọ́n tètè jí, wọ́n dẹ̀ ti dàárọ̀, wọ́n á ti fi ṣáálì sójú, wọ́n á ti dọwọ́ ìrọ̀lẹ́ náà máa ń wẹ̀, wọ́n dẹ̀ ti wẹ̀ tán báyìí, wọ́n máa kọ́kọ́ ra ògúnfe, àmàlà, pọ̀nmọ́, inú ẹran oríṣiríṣi, wọ́n á kọ́kọ́ jẹ, wọ́n á ṣe, wọ́n á mú gbòòrò. Wọ́n dẹ̀ ti ń bọ̀, wọ́n máa ń rà nǹkan fáwọn àmọ̀dé, wọ́n máa fún gbogbo wa five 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 hundred.
Ó ti wà àwòkọ́ṣe yẹn, ó ti study.
Nǹkan tó wò nìyẹn. So most times, fáwọn ọmọ wa, ká máa wà conscious, kí náà ń rí, kí náà ń wò, kí ló jọ wọ́n lójú. Bí mo ṣe ń ṣiṣẹ́ eré ìtàgé yìí, Ẹ̀mí mo ṣe ń ṣiṣẹ́ yìí ń sìn, mi ò ń ṣọmọ tó jẹ́ pé bí n bá rí TV mi ní sinmi.
Àgbéléwò yìí, ìtàgé.
Mo lè wà níbì kan tó jẹ́ pé TV ò bá síbẹ̀ in 3 months, mo ṣì wà okay. Màá kàn switch sí Màá kàn switch sí bóyá newspaper, because mi ò dàgbà ní, mo dàgbà pé kí n dàgbà, kí n dẹ̀ máa bá grandma sọ̀rọ̀.
Ẹ dá bára yín ṣeré.
Ó jẹ́ pé gbogbo nǹkan grandma máa sọ fún mi tí mi ò tiẹ̀ tí tó èjì yẹn, wọ́n á sọ fún mi.
Ẹ̀yin ni diary grandma ń gbà yẹn.
Èmi ni dictionary. Mo dẹ̀ ti gbé gbogbo ẹ̀.
Nísìnyí, ẹ ti wá
Ṣó ti yẹ? So ìgbà mi tí kò bá ṣẹlẹ̀, mo máa ń jókòó pé ẹlẹ́dàá, tó wáyé pé màmá wà, kí ló máa ṣe? Kò tiẹ̀ ṣe tá pé mọ́ èmi wà o, tó wáyé pé grandma wà, kí ló máa ṣe?
Pé màmá wà.
Àwọn àgbàlagbà tó ràn mí lọ́wọ́ sí ọ̀rọ̀ school mi, gbogbo wọn kọ́ ni mo lè dárúkọ tán, but mo máa dárúkọ díẹ̀. Pastor Lani Jiwọlá, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé òun ló sanwó WAEC mi. Pastor Diola Olúbínáà Fámúrewá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń wà mí lọ léèwé lọ́dún yẹn. Professor Dúró Òní, Dr. Túnjí Ṣótìmírìn, Dr. Ọ̀tún Rasheed, Professor Felix Emoruwa, Professor Osita Ezewanibe, Professor Oyikilome, Professor Ademakinwa, Professor wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n á máa pè é báyìí. And my own boss, Professor Uche, our boss, Chartered Institute of Public Administration of Nigeria. Àwọn náà máa ń pè pé, "Helen, you have done masters in theatre. Now you have started PhD in theatre. What's happening to your public administration skills?" "Sir, public administration again?" "Yes. What's your problem?"
Má darí apá kan kò má fàrí apá kan kò dá apá kan
Don't you know that your TV presentation is public administrative? Don't you know that the way you talk at events is public administrative? Don't you know kidiko kidiko is public administrative? Daddy, I'm coming. Then mo lè jókòó tí wọn nígbà tó yẹ kí n jókòó, kí n máa sob, kí n máa ké pé kò síṣẹ́ o, àwọn kan bá mi ṣọ̀rẹ́ o. Màdé Ọlọ́run, ibo ni mo lè tún lọ ti gba advice kórìí mi kọ́kọ́ padà? So tí bá ti lọ bá wọn bẹ́ẹ̀ yẹn, "Daddy, tell me more about public administration. Can someone who studied theatre have masters again in public?" "Yes. Theatre is also related to public administration. People that are doing medicine and the doctors have to relate with you. It's public administration. Okay, Daddy, so can you be teaching me?"
So wọ́n ti kọ́kọ́ kọ́ mi skill. "Daddy, I'm calling you, you gist me about this public administration." Wọ́n ti kọ́ mi. But told them then, "Daddy, I have gotten a form." "Which school?" Mo sọ fún wọn. "Okay, ah, you didn't tell me, I would have." So àwọn wo ló ń dá sí ló ń wá sàkání ẹ? Mi surround ara mi pẹ̀lú competitors. Your colleagues, many of them are not supposed to be friends. You are meant to be colleagues.
Colleagues.
Because tó bá dójú ẹ̀ ta fẹ́ ṣe promotion, colleagues ń jàjà kóun gùnkè, ìwọ náà jàjà kẹ́ gùnkè.
Ẹ wá fẹ́ máa hang lórí space kan náà.
Kẹ́ tó mọ̀, ẹjọ́ máa clash, ẹjọ́ máa jà. Ó ń ṣọ̀rẹ́ mi, àpàdé lórí iṣẹ́ àṣìṣe arẹ́rìn, well done, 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 done. But that does not mean pé it's fake. It's just drawing the boundaries. Who is who in your life. Kò sí bóbìnrin ṣe máa ní òun fẹ́ràn ọmọ èèyàn míì tó. Mo dẹ̀ fẹ́ lọ Ṣadé o, mo fẹ́ràn Ṣadé o. Tó bá ti fẹ́ lọ ṣe visa, kò ní mú Ṣadé mọ́, Tí ẹ̀ là á fi sí.
Dání.
Ṣó ti yé yín? So bọ́lá ṣe bá èmi ṣe nìyẹn. Kémi náà tó mọ̀ gbà tó ká CV mi fẹ́mi gan jọ kan mo.
Àṣé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mo ṣe kàn ń lọ tí mò ń lọ tí mò ń lọ yìí, àṣé ó ti ń kún drum.
Ẹ̀hẹ́n, so bí kí n lóyún, èmi máa ń wò ìgbà oyún as time of kí ni mo lè ṣe tí mo ò ní feel pé mo kọ̀ wà.
Wà.
Because Ó máa fún ẹ Because bá ti ń wọ bíi 3-4 months, èèyàn mi á wò pé ó ti lóyún.
oyún náà máa fún yàn boredom lẹ́ẹ̀kọ̀ọ̀kan. pé ah, ah.
Tẹ́ bá ti bímọ, àti lè lóyún fún àwọn scenes báyìí. Mo máa ń fi yẹn sáré wò pé, okay, let's go online, maybe on Coursera or EDX or on Google to see what course can I do that is related to maybe administrative, public relations, theatre art, mass communication. So tí bá ti check bẹ́ẹ̀ yẹn, mo kàn lè sùn gbà yẹn dẹ̀kẹ́rẹ́ àwọn owó díẹ̀ díẹ̀, wọ́n lè ní $15, $20 with certificate, 20 kìíní kan dollars. So màá dẹ̀ da owó yẹn, màá lọ change ẹ̀ ní Yaba lọ́dọ̀ àwọn malam, màá lọ sáwọn báǹkì ẹgbẹ́ yẹn, màá wá máa ṣe send ẹ̀, Màá dẹ̀ enroll fún.
Wọlé.
So we have to learn to guard our hearts. Àwọn nǹkan wo ló ń wọlé sínú ọkàn mi? Àwọn nǹkan wo ni kò yẹ kó wá jókòó sínú ọkàn mi, kí n bá lè ráyè ṣe tèmi, káyé má wá set ọkàn mi kán wá gbé project tí kò ní success sí mi lọ́wọ́ Màá wá máa ṣí nǹkan tí kò yẹ kí ọ̀nà wá, ọ̀nà ò sí bẹ̀, wọ́n á máa nira mi lára mí.
Tí ó kàn yín.
Ìwà ọ̀nà mi kọ́ nìyẹn, ọ̀nà mi rè. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn tó ti jápa, àwọn tó ti gbégbá box, I sell makeup, I do hair. Ọ̀nà wọn nísìnyí náà ẹ̀ṣẹ̀ wá padà sí nílùú òyìnbó. Èèyàn míì kí ẹ̀ lọ́lọ́run pè sí tí kò darí ara ẹ̀ síbẹ̀. Gbà tó dé ìlú òyìnbó, owó kàn ṣí sí lọ́wọ́. Ayé àwò pé kò lọ sílùú òyìnbó kò lówó. Ọ̀nà ẹ̀ ni kò tètè discover ẹ̀. Kọ́lọ̀ má jẹ́ kó pẹ́ fún wa ká tó mọ ọ̀nà wa.
Mo mọ̀ wípé bẹ́ẹ̀mi náà ṣe ń dé bíbá ẹlẹ́yìn náà ń dé, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ti máa tẹnu mọ́, téèyàn bá rí ọgbọ́n, ẹ máa mọ̀ ọgbọ́n máa rí. Ọ̀pọ̀ Yorùbá ló sọ pé ọ̀rọ̀ wèrè òun ló máa ṣe kí ni, òun ló máa yàtọ̀. Àmọ́ dókítà, tá bá tún wá kúrò ní gbogbo bẹ̀yẹn, lórílẹ̀‐èdè Nàìjíríà, mo mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà à ń gbìyànjú, àwọn ìjọba wa náà ń gbìyànjú nípa ọ̀rọ̀ ìfipábánilò pàápàá jùlọ. Mo wá rí wípé ìkọ́nú àwọn ìyàwó mínísítà wa tí wọ́n jẹ́ adájọ́ náà, àwọn sọ wípé tán bá fi àwọn lẹ̀ o, pé àwọn o, àwọn á ní kí wọ́n gé ibi tí ẹni yẹn bá ti fi ṣẹ̀, pé tó bá yẹ pé ó fipá bá obìnrin lò, wọ́n gé dọ̀dọ̀ ẹ̀. Tó bá lè jẹ́ pé wo obìnrin náà ló fi ipá bá ọmọkùnrin lò, bóyá kan bẹ́ẹ̀ sí ilé ẹ̀ pa. Ṣé ẹ̀yin rò bóyá irú drastic measure yìí ó yẹ situation wa Nàìjíríà, knowing pé everybody náà níbi tó máa sá sí, man to man?
Well, ìwà la máa pẹ́ tó, ó depend lórí ìwà wa. Ìwà gbogbo wa ò lè rí bí bákan náà. Àwọn kan wà nínú Bíbélì tó jẹ́ pé wọ́n ní second chance. Àwọn kan wà tó jẹ́ pé ẹjọ́ yẹn ní agbára tó dá sí wọn lórí, wọ́n dẹ̀ dá dáadáa.
Ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ni pé òkè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, ẹ kò yẹ kí wọ́n dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn fẹ́ lómi torí ìwà?
No, no. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá wa. Èèyàn míì wà, A ló máa fẹ́ ṣe, èèyàn míì wà, D lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Pattern oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣó ti yé yín? Temperament oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Lóòótọ́.
Ẹni tó máa ń ṣeré, tó máa ń fò, tó bá ní kó dá ẹjọ́, ó lè di ẹjọ́ wo lè di ká wọ́n gbogbo yẹ kó rẹ́dùn kúrò wájú afẹ́rin gbé. Àná ọjọ́ yìí dẹ̀ serious o. Mo mọ̀ pé ó serious, bó kí ló fẹ́ ṣe, ilé ayé láti bá kò dẹ̀ ṣe pé kò yẹ pé nìyẹn ń Trivialize ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn.
Ó bí ìwà tiẹ̀ ṣe rí nìyẹn. Èèyàn míì dẹ̀ wà, àwọn ìwà melancholy yẹn ni ká tó ká ṣe àwa máa fẹ́ lójú.
Prim and proper.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló máa ń mú àwọn obìnrin náà tán máa wọ ọmọ kékeré? Ṣáwọn ọkùnrin yẹn náà ni kò wọṣọ ní? Ṣáwọn obìnrin ni kò ṣe kinní kan ní? Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé dájọ́ yẹn ni bẹ́ orí ẹ̀.
Ajé dá mi lógun nù afọ lẹ́yìn, no second chance.
Temperament wa ọ̀tọ̀ọ̀tọ̀, but for me o, èmi ò kàn ní sọ pé nǹkan tí màmá sọ bad àbí nǹkan tí màmá sọ bad. Màmá ní right. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ ti sọ pé judge ni màmá.
Judge ni wọ́n.
Ẹ wọ́n ti kà á lófin. Èmi ò kà á lófin. Ṣé nǹkan tí mo sọ yé?
Ó yé.
Èmi ò kà á lófin. Ọlọ́run má jẹ́ kó fi nǹkan burúkú dán wa wò. Tó bá jẹ́ pé ẹni tó súnmọ́ èmi náà ṣe fún irú màmá yẹn ni màá like kó bẹ́ẹ̀ mi dẹjọ́, because èmi ló Ló kọ́gun sí.
Ó ti yé Ló kọ́gùn sí.
Èmi ló ń dùn. Bó bá ń ṣe pé èmi ló kọ́gun sí, mo lè máa wọ pé, "Ah, màmá, ṣé ẹ rò pé a lè ṣó ti yé?"
Àtún lè yí síbòmíì.
Ọlọ́run má jẹun fi nǹkan burúkú dán wa wò.
Àmín.
Nǹkan tí màmá kà nìyẹn. Nǹkan tèmi kà, màá máa wò pé how can we give correctional methods? So theatre for development, theatre for education, báwo la ṣe lè ṣe é tó jẹ́ pé àwọn èèyàn máa mọ̀, a máa call awareness. Ṣó ti yé yín? So I cannot judge mama, but the truth is, kọ́ má jẹ́ kí nǹkan burúkú kọ́ fi dán wa wò. Àdẹ̀ ní di John the Baptist. Ọgbọ́n la fi ń dáṣẹ́, ọgbọ́n la fi ń sọ̀rọ̀. Tàbá dẹ̀ tó follow Bible, á ní do not judge. Ọlọ́run ní ká má bọ́ òun dájọ́, bó ta bá wá jókòó ta fold Ọwọ́, gbogbo nǹkan máa bàjẹ́.
ọwọ́ wa.
So òun ló ṣe pé àwọn kan ní lọ́ọ̀yà.
Máa pín. So ẹ̀yin ò ní lè sọ wípé kọ́ máa ru èrú ẹjọ́ yẹn, pé kọ́ castrate ẹni tó bá fipá bá yàn lò, tòró tí ń pọ̀ ní Nàìjíríà ń sin wa fúnra o, kó má lọ di pé àwọn ọmọ wa lóbìnrin, Ọlọ́run máa ló ń ṣọ́ wa.
Ọlọ́run ló ń ṣọ́ wa o. Kí lẹ̀yin fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí? Because èmi ò tí ì sọ tèmi. Kí lẹ̀yin ní sọ? Ṣé ẹjọ́ yẹn dáa?
Èmi lérò wípé ẹjọ́ tí mọ́mì sọ, nǹkan tí mọ́mì sọ pé kọ́ máa ṣe fún wọn yẹn, ó dáa. Bóyá àwọn tó kù tán ń rò ó tán tí ì ṣe, bóyá wọ́n á lè súnra kì, torí tí bí iná important sọkùnrin.
No, èmi kàn tiẹ̀ feel pé mi ì mọ wáyà níwà kan náà. Ẹ mọ̀ kan tèmi sọ pé a níwà kan náà. Iṣẹ́ ìyá yẹn ni tọ́lọ́run ti yàn mọ́ láti dá ẹjọ́.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Nǹkan tó kà láti bẹ̀rẹ̀ ilé ayé wọn ni. That's why a ní right, because kò sí nǹkan táwa kà, sentiment làwa fi ń sọ̀rọ̀.
Lóòótọ́, lóòótọ́, lóòótọ́.
Tó ti yé yín?
Lóòótọ́.
So bẹ́ẹ̀ ṣe fẹ́ dẹ̀lẹ̀ fẹ́mi níbi tí kò ṣe field tèmi ni mo ṣe béèrè, kó má dà pé I think the same way. Theatre for development lèmi ń ṣe. Kí lẹ̀yin kà?
Mass communication for entertainment.
Ṣó ti yé yín? For entertainment.
And information.
So ẹ wà passionate about it lẹ ṣe ń sọ lórí Pink Chair, because tó bá yẹ kó ka yín lára, ó yẹ kẹ́ ti organize àwọn obìnrin, kẹ́ gbé placard, "Is this right?" Kẹ́ dẹ̀ ṣe questionnaire, káwọn èèyàn á ní yes, the judge màá mọ̀ pé àìní tí ń go beyond our space, going out there. Tó ti yé yín?
Àwa kò lè bá wọn fẹnu kún ni.
No, kí n tó lè sọ pé mo fẹ́ bá judge jà, màá kọ́kọ́ padà lọ study gbogbo rules, constitution, right tí ìyá ní láti fi sọ bẹ́ẹ̀. Mi ì tí ì dé gbogbo ìyẹn. So ìyá is your field. Mama is her field. Ó ti rí different cases, bóyá ó ti pọ̀ jù. Then àwa theatre sì tá ti mọ̀, because mama is one of our mentor. For mama to speak that way, that means we have to act more movies or stage plays to give awareness during inter-house sports. When we go, we're not going to just show off and dance. We are going to also educate, That be careful, Mama Judge is saying, ha, they will remove your machine gun.
Educate. Kọ́ bá tiẹ̀ ṣe fíìmù kan báyìí sí, tọ́ wá rí i pé bọ̀bọ̀ kan lọ fipá bá obìnrin No na, tọ́ wá rí i pé wọ́n tiẹ̀ ti gbé bandage síbi machine gun, everybody máa sá sẹ́yìn ọlọ.
Ẹ ṣe wá ń tẹ pamọ́ tupa No, tẹ́yìn bá ṣe nínú fíìmù.
Èmi ṣe fíìmù.
Nǹkan tí mo sọ, ìpèsè mass com tẹ ṣe yìí, ẹ wá lọ court, ẹ bẹ̀ wọ́n, àwọn tó ti ṣe yẹn, máa máa interview wọn, ẹ ní máa wá àwọn olóṣèré nìkan.
Tí n bá jókòó síbi, ẹ máa rán mi níbi tí mi ò fẹ́, mi ì dẹ̀ fẹ́ lọ bẹ̀ torí kò sówó lọ́wọ́ mi. Ẹ̀yin ẹ̀yàn wa lórí ètò Oyinmomo, abala bíi tá a dé yìí, abala tí à ń pè ní fun fact ni. Gẹ́gẹ́ bí onímọ̀, kí ló ń pa yín lẹ́rìn gangan?
Ìgbà tẹ́ ní pẹ́ ló lọ.
Mi ì lówó lọ, mélòó lówó ọwọ́ mi ṣé máa tún ná sórí Ọwọ́ ẹ̀bà la wà àtàmàlà. Dókítà, àmọ́ lákòótán, kó má di pé a gba àkókò yìí tán bá fi èmi lẹ̀ o, àjọ máa close in high lé nítorí àwọn ọ̀rọ̀ ṣókíṣókí kan tẹ́kọ̀ọ́ ń tẹ̀ sí mi lára, tẹ́ ń tẹ̀ sí mi lára, tẹ́ ń gbé mi débẹ̀, tẹ́ ń gbé mi débẹ̀, tẹ́ ń gbé mi wọbẹ̀ lọ, tẹ́ ń ṣe bàbá abẹ fún mi.
Tí mò ń gbé yín travayé.
Tẹ́ ń gbé mi travayé gidi gan gidi gan. Jẹ́ dókítà, ẹ fún mi.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, má ṣe bẹ́ẹ̀.
Ìyá dọ̀jà sí.
Àṣírí yẹn gbọ́dọ̀ bò ó yí ọ̀rẹ́ mi. Àwo ló mú àwo, ìwọ fílẹ̀ fi gbogbo education yẹn lẹ̀.
Àwọn ọlọ́gbà onígbẹ̀jọ́.
Gbogbo ìta ṣe yìí, orin ló ń yọ owó jù. Education máa dúró per month, àwọn entertainment máa ṣe per week.
Per week, per week.
Seconds bill.
Oya, let's go there.
Ló ń ṣẹlẹ̀ báyìí.
Lákòótán, kí ni ẹ fẹ́ sọ fún àwọn ọmọbìnrin wa, pàápàá jùlọ? Ṣé mo pé nígbà tá a bẹ̀rẹ̀, mo ní àwọn èèyàn á máa dáṣà "What do women bring to the table?" Ayé ìsìn dẹ̀rẹ̀, àwa obìnrin gan ti ń kan table wa fúnra wa, tá a tún decorate ẹ̀, tá a dẹ̀ tún wá ń gbóúnjẹ sí. Ìyẹn ni wípé a lélẹ̀, a useless, a di liability. Kí lẹ wá fẹ́ fi encourage àwọn ọmọbìnrin kéékèèké wa tó ń bọ̀? Bẹ́ẹ̀ mi ṣe wo ẹ̀yìn láwòkọ́ṣe, èmi náà gbìyànjú láti wò pé iye èèyàn tó bá mú mi role model, Ọlọ́run ṣàánú mi o, má jẹ́ kí n dojú tira mi, kí n má bàa dojú tì wọ́n. Kí lẹ fẹ́ sọ fún àwọn ọmọ nípa yíyan ẹni tí wọ́n máa wo àwòkọ́ṣe ẹ̀, àti pé báwo làwọn gan ṣe lè dúró tán, lè yọrantí, téèyàn kan ò ní fọwọ́ rẹ́ wọn mú pé "What do you bring to the table?"
Ní tòótọ́, wọ́n ṣe ń sọ fún àwọn obìnrin míì, "What do you bring to the table?" ló ń sọ fún ọmọkùnrin míì, "Ìwọ ò lè já sí kankan, ṣé ò ríyàn ni?" So yẹ ká kàn tọ́ àwọn ọmọ generally papọ̀. So mi ò bọ́bìnrin nìkan sọ̀rọ̀, mi ò dẹ̀ bá ọkùnrin sọ̀rọ̀. Ọ̀kọ́ tèmi máa sọ pé ẹ̀yin òbí wa, ẹ jọ̀ọ́, ẹ yé wo aago aláago sáré tọ́ ọmọ. Ẹ yé sọ fọ́mọ kan pé à Ṣaléwá ti wọ school, òrílé ayé ẹ ò tí ì wọlé. Ẹ máa sún ọmọ yẹn síbòmíì. Ẹ yé sọ fọ́mọ yín, à Búkì tó jẹ́ pé ojú lọ, òun ló ti rọ́kọ yẹn tó ti ń ṣe wedding, tá ti ń raṣọ ẹbí ẹ̀, ìwọ náà lọ wáyàn fà wálé. Ẹ máa tì sí tìkùtì. Ẹ yé sọ fún ọmọ pé à ṣebí ó yẹ kó ti ṣí ṣọ́ọ̀bù tó bá yẹ pé orí rẹ̀ dá ni. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, so that ọmọ yẹn náà ò ní dá padà fún yín pé mọ́mì, tó bá yẹ pé ẹ̀yin náà ti ṣe bí Obikwesili ni, a ní máa ronú ṣọ́ọ̀bù. Gbogbo wa la ti máa kàwé nílùú òyìnbó tó ti yé yín. So ẹ má jẹ́ kí àwa máa sọ̀rọ̀ padà fúnra wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, kò sí anybody tọ́lọ́run ò dá ní dáadáa. Ẹ rẹwà, àkókò àti nǹkan àkókò wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èèyàn míì lè tètè bẹ̀rẹ̀ kó má parí dáadáa, èèyàn míì lè bẹ̀rẹ̀ látàárín kó parí dáadáa. Ẹ kàn máa b'Elédùwà sọ̀rọ̀. Kò dẹ̀ sígbà tẹ́ bá b'Elédùwà sọ̀rọ̀ tí kò ní dá yín lóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ sọ pé o gbọ́dọ̀ wá pẹ̀lú òun, o gbọ́dọ̀ wá sọ́dọ̀ àwọn pẹ̀lú ọkàn mímọ́ àtàyà mímọ́. Ṣó ti yé yín? Tó bá ti ní ọkàn mímọ́ àtàyà mímọ́, even àwọn mistakes tó bá ṣe gan, tọ́lọ́run dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé o mọ̀ọ́mọ̀, kò ń ṣe ẹ̀ṣẹ̀ tó mọ̀ọ́mọ̀ dá, gbogbo nǹkan máa ṣiṣẹ́ fún dáradára. Ẹ má wo àgọ́ aláàgọ́ ṣiṣẹ́. Ẹ dẹ̀ máa béèrè lọ́wọ́ Elédùwà, èwo lọ́nà mi? Kò ń ṣe if Helen Paul can do it, I can do it. Wà wá débẹ̀, wà wá bẹ̀rẹ̀ ìyá part two, wà á máa send DM selling, "Helen, my PhD is not easy. Is this how you go to it?" At that point, mi ní mọ̀ nǹkan tí màá sọ, kò sì gbà tó fẹ́ gba form, mi ò sí bẹ́ẹ̀. Then mathematics ló lọ ń ṣe, èmi ṣe theatre art, field ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ jẹ́ ká máa béèrè ọ̀nà ká tó kí orí sí nǹkan kí nǹkan tá a bá ti ń ṣe. Then ẹ̀yin ọmọbìnrin mi tẹ́ ṣì wà ní secondary school, ẹ mọ̀ pé ọjọ́ ọ̀la yín ó dáa gan-an. Ọlọ́run ò ní jẹ́ ká fi èní ká fi ba ọ̀la jẹ́. Please be careful of what you do today because of tomorrow. Thank you.
Thank you, thank you gidi gangan. Ó kò jẹ́ pé ó wù mí láti béèrè pé àǹtí tó sọ níjọ́sí pé Fẹ́mi ò rí mi, ó kò jẹ́ pé Lynn ló ń wò. Mo fẹ́ béèrè pé bó lọ́n fojú sí nsìn.
Ẹ mi ò mọ, ọ̀rẹ́ wa ṣì ni o.
Ọ̀rẹ́ yìí ṣì ni wọ́n.
Ọ̀rẹ́ wa.
Ẹ ti dáríjì wọn ọ̀rọ̀ yẹn.
Mi ò tiẹ̀ bàjá, bá ṣe máa bára wa pò nìyẹn.
Fẹ́mi ò rí mi, Ellen ló rí. Fẹ́mi ti padà rí mi, mo ti bọ́kùnrin.
No, ọ̀rẹ́ ní gbogbo wa. Fẹ́mi gan màmá tún fi ń bò ń sìn pé ṣe bẹ́ẹ̀ rò pé gbogbo wa máa ń ṣeré papọ̀. It was just a testimony, but it's just experience. And if you notice bí mo ṣe máa ń sọ àwọn testimonies mi, mi ò sọ pé bóyá mò ń bínú, mo ti kọjá gbogbo ìyẹn. Kọ́lọ́run wá fún wa ní agbára tó jẹ́ pé àwa gan á lè sọ tiwa.
Nínú ìdùnnú, kò ní jẹ́ nínú ìbànújẹ́.
Ìbànújẹ́. Kéèyàn rí tán ayọ̀ pa, ìtàn ayọ̀ tí ẹ̀ la máa máa rí pa. Àdírẹ́sì tí ẹ̀ ń gbé ní India abroad, ẹ jọ̀ọ́ ẹ múlẹ̀. Ó dàbí pé mi náà mo máa kọjá ní India abroad bíi ìjọbi mẹ́ta kan sísìn tí n bá ti gbórí lé pílò USA ni mo ti bára mi yẹn. So mo fẹ́ wá yín wá, so èmi àti yín àtúnjọ continue.
Ẹ fẹ́ wá wádìí mi dáadáa.
Mi ìwádìí yín, ìjẹ́bí ìdílé fi jókòó sórí chair yìí, kí mo fẹ́ máa wádìí yín fún? Ẹ ti lè fẹ́ ṣe BBL, àwa dúró kẹ́ ẹ ṣe BBL.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ó dà pé ẹ̀yin ò mọ̀ pé mo fẹ́ràn yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lọ.
Ẹ̀rọ lọ.
Ẹ máa fún mi lóòótẹ́ ọ̀tẹ́ bá wà, èmi á wá kí yín.
Èmi fẹ́ wá kí yín sílé ká lè mọ̀ yín délédélé pé àǹtí Ẹlí ni o.
Fẹ́mi ò like àlejò obìnrin.
Ẹ̀rọ lọ.
Mo like ẹ. Ẹ jẹ́ kí n wá kí yín, eré wa lè dùn.
Oh, èmi á júwe Maracana fẹ́yìn, ẹ̀yin á máa bọ̀ ńbẹ̀. Àmú feed àyà gbà wá dáadáa.
Níbo jàre?
Maracana.
Níbo nìyẹn wà?
Ó wà ní ẹ mọ̀ Láàró.
Níbo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Lẹ́gbẹ̀ẹ́ Ayétòrò.
Anywhere tẹ́ bá ti wà, tẹ́yìn bá ti lè wà ń bẹ̀ tí n kò ṣe yín.
Èmi á pin location sẹ́yìn.
So ti no, tẹ́yìn bá ti wà ń bẹ̀, àwa máa ń sọ fún Elédùwà, ẹni tó bá wà ń bẹ̀ ni ẹ̀yin gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ filẹ̀ fún níbẹ̀. Tó láti ọ̀dọ̀ wa, olùdarí iléeṣẹ́ AK Media Studios, àwọn ló ṣe agbátẹrù ètò Oyinmomo tí èmi jẹ́ atọ́kùn fún. Wọ́n ní kò ní dáa ká pè dókítà wá láti odindi níyàn níyàn tẹ́ ti adùn yín gan ká tó rí yín lé ní o. Wọ́n ní ká gbé ẹ̀bùn ráńpẹ́ yìí fún yín pé ẹ má fọwọ́ kan gbé àti ìlágbára o.
Ẹ ṣé o, iléeṣẹ́ wa ò ní jóná o. Wọ́n ti fún wa ní kàlẹ́ndà ká máa fi ka ọjọ́, gbogbo ọjọ́ ló máa sàn wá o.
Àmín.
Àwọn tún fún wa ní face to face, ìwé gidi tó ní gold nínú. Ilé ayé wa máa dùn báyìí, a máa ní gold.
Àmín.
Wọ́n fún wa ní òwòwò, òwòwò rè sọpọ̀ ìyá òwòwò.
Òyà òwò.
Wọ́n máa tún fún wa ní ẹ̀bùn yìí ti pọ̀ jù. Gbogbo ohun tẹ́ máa fi jẹ́ ìsanra lẹ́kọ́ fún mi.
Sẹ́yìn lọ jíìmù ni?
Mi ń lọ o. Ẹ̀bùn yìí pọ̀. These are my favourites. Àkótú jábọ́. These are my favourites. Ọ̀rẹ́ mi má bàa mú ẹ̀bùn mi ni. Thank you very much, AK Media, the executive producers of Oyinmomo. Thank you for choosing for us a fantastic TV presenter. Very educative, beautiful, intelligent, humble, a woman of purpose and dignity. Thank you so much.
Kí ni mo fẹ́ fún yín báyìí o?
Màmá, ẹ má worry, ẹ ṣe transfer.
Kí mo fẹ́ fún yín o?
Ẹ ṣe transfer.
Ọlọ́run mi dẹ̀mú. Ah, oh God, ẹ̀yin èèyàn. Èdè ìjọ, ẹ bá mi fún professor lówó.
Ẹ ṣé.
Ẹ ṣàánú, ẹ bá mi dowó bò wọ́n. Kí fóònù máa ṣe tọ́nà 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 tọ́nà.
Bẹ́ẹ̀ni, Access Bank ní 00707774455.
Ó ti lọ, ó ti pákà. Tẹ́ bá rí 1 million lẹ́ni. Ah, 1 million kẹ́kọ̀ọ́ fi ra recharge card ni o. Ẹ má fi ṣe kọ́kọ́ o.
Màámi, it's okay, it's okay, it's okay, it's okay. Mo gbọ́ pọ́n over sanwó fún yín gan lórí program yìí.
Ó ti dà bẹ́ẹ̀.
Ìgbà wo ọ̀gá yín obìnrin church wa ló ń lọ.
Ó ti dà bẹ́ẹ̀.
Krista ló ń lọ.
Ẹ̀yin èèyàn wa lórí ètò Oyinmomo, mo lérò wípé inú yín dùn bá ṣe tún fún yín jẹ lẹ́ni. Ẹ ti mọ̀ pé bá ṣe máa ń fúnra wa nìyẹn. Professor of Arts tí mo gbé wá, ìyẹn Helen Paul, wọ́n ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wa lólóríṣiríṣi. A dẹ̀ ti rí àwọn interview wọn níbòmíràn, kò ní dáa ká máa dé ìnà pẹnu, ká máa gbà síwájú gbà sẹ́yìn. Ẹ lè pàdé wọn lórí fọ́nrán wọn lórí ẹ̀rọ ayélujára, social media, Instagram. In fact, if you follow her page, me, I'm following her. Ẹ jẹ́ kí n já yín, ẹ bá follow page wọn, tẹ́ ẹ bá rí nǹkan mú láàrin ọ̀sẹ̀ kan, ẹ wá gbowó data ọ̀sẹ̀ kan lọ́wọ́ mi, máa dá padà fún yín. Ibi tó ó ṣọ́ fún mi dákú. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín, ibi tí ò bá kàn ẹ́, má lọ bẹ̀. Àníjọ ẹni tán wá. Don't be at the wrong place at the right time. Kò lè bá oúnjẹ tí ò bá kàn ẹ́, dákun má jẹ. Ẹ ṣe mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni. Ẹlòmíà ló ń pe party, sàárà ló pè. Ẹlòmíà ló ń pe birthday, ẹ̀hẹ́ ẹ̀ mọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bọ̀dá kan ní blow bá lẹ́nu ńjọ́ kìíní àná, eyín mẹ́rin, a ṣe ń dáwọ́ doctor fún wa, dentist fún wọn, nítorí wọn lọ dá síjà tí ò kàn wọ́n ni. Tí ò bá kàn ẹ́, má dá sí o.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí